Ṣe ránṣẹ́ mi, àkọ́rí ràn mí, ojú ògo rẹ̀ ni. Gbèsè mo ní ilé rẹ̀ nínú, ẹni kò rí mi, kò lè rí nǹkan. Ẹni tí kò rí mi, ẹni tí kò rí mi, kò lè rí nǹkan. Ẹni tí kò rí mi, kò lè rí nǹkan. Everybody say. Wà máa gbé mi nínú. Ó wá gbé mi nínú, ó gbé mi nínú ọkàn. Nítorí Jésù ló ní ẹ̀mí mi. Ah. Ó ṣe mí dàbí òun, ó pín mi ní ìpín tí kò jọ tẹnìkejì. Ah, mi ò lálẹ́ èmi ní àmì àṣẹ̀dá látọ̀run. Àdágbẹ̀yìn ni mi, ó wá fi mí jẹ́ ọmọ, ohun gbogbo tó ti kọ́kọ́ náà. Ó dá mi, ó sún mi níre. Èmi ní bẹ́ẹ̀ ni àṣà Olódùmarè ni.